ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسولنا محمد وعلى آله وأصحابه أجمعين. أما بعد، فالسلام عليكم ورحمة الله وبركاته. Adúpẹ́ fún Ọlọ́run, ọba tí ń tọ́ gbogbo àgbáńlá ayé, tí ń ṣe jẹ ẹ̀mú, tí ń ṣe jẹ ẹ̀mú fún gbogbo wa, tí ń ṣe ìmú fẹ́nìkọ̀ọ̀kan wa, tó wá tara ipò òun lòun ń ṣe jẹ lòun ń ṣe mú fún wa, tí wá ń pàṣẹ fún wa wípé èyí tí wá ń bẹ ní kàlàwọ́ tí náà gẹ́gẹ́ bí sábàbí tí ìkẹ́ ìmì Ọlọ́run àti àánú mi tí ó fi máa dọ́dọ̀ yín lárísìkí. Iṣẹ́ rere ni kó jẹ́, iṣẹ́ rere ni kẹ́nìkọ̀ọ̀kan yín máa ṣe, iṣẹ́ tó tọ́ ni kẹ́nìkọ̀ọ̀kan máa ṣe, nítorí kí àánú mi tí ń jẹ́ ìkẹ́ mi kó bá lè máa dé sọ́dọ̀ yín gba ọ̀nà tó dáa. Ọba tó ṣe bẹ́ẹ̀ fún gbogbo àwa èèyàn láyé, ọba náà la kí, ọba náà la yìn. Kí Ọlọ́run dákun mọ́sẹ̀ ṣe dáadáa fẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa tọrọ ìkẹ́gẹ́ fún Ànábì wa Muhammad. Ànábì tí ń sọ fún wa yí pé ẹ̀yin mùsùlùmí, iṣẹ́ rere ọ̀dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan láti máa ṣe. Àwọn ọ̀nà rere ni ẹ máa gbà láti fi máa rí ìkẹ́ Ọlọ́run tí ó máa dé bá yín gba ọ̀nà rere kẹ́ bá lè máa rí. Ànábì náà, ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run kó máa bá ànábì àtàwọn aráalé ànábì àtàwọn sọ̀hábà rẹ̀ àti gbogbo àwọn tábìrín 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 títí fi wá kan gbogbo àwọn abíni atọ́ni aréní, láwọn bàbá, láwọn ìyá, láwọn àbúrò, láwọn ẹ̀gbọ́n tí wọ́n ti fi kú ṣàgbá wa. Ọlọ́run jẹ́ kálíkì àmọ̀dá fẹ́ni kọ̀ọ̀kan wọn. Àwọn àfáà wa tí wọ́n kọ́ wa ń kéwú, àwọn ọ̀gá tí wọ́n kọ́ ẹnì kọ̀ọ̀kan wa níṣẹ́ tá ń lò láyé lónìí táyé fi mọ̀ wá náà léèyàn. Ọlọ́run o, gbogbo wọn pátápátá tí wọ́n ń bẹ lábẹ́ sàárè, àánú rẹ̀, ìkẹ́ rẹ̀ jọmọ bẹ́ẹ̀ kọ̀ọ̀kan wọn o. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, a wá kí iléeṣẹ́ Sunna TV Yorùbá tí à ń bẹ nínú rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn, tí ẹ̀ ń gbóhùn wa nínú rẹ̀, iléeṣẹ́ náà má jẹ́ ó bàjẹ́ o. Alábòjútó àgbà iléeṣẹ́ náà lẹ́nu bàbá Dr. Abdulrahim Shitu Thani, Ọlọ́run ìkẹ́ rẹ̀, àánú rẹ̀ jọ máa bá wọn lọ, jọ máa bá wọn bọ̀ o.
Àlàáfíà látọ̀dọ̀ rẹ má jẹ́ máa bá pèsè ẹ̀ sínú àgọ́ ara wọn lójoojúmọ́. Ìṣọ́ rẹ, ààbò rẹ tòótọ́ tó lágbára ju ọ̀ǹtí bá lọ, Ọlọ́run ò máa bá wa fi wọ̀ wọ́n ní gbogbo ojoojúmọ́. Alala ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, gbogbo àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ látòkè délẹ̀, bẹ̀rẹ̀ láti orí gbogbo àwọn tẹkinísíyàn wa, àkàndùn Ọlọ́run dápẹ́jọ ó kàn wọ́n lọ́wọ́. Àkóbá àti ìdààmú tí kìí jẹ́ kéèyàn wálé iṣẹ́ àti ìdààmú tí máa ń yọ̀yàn kó lé iṣẹ́, má jẹ́ kọ́kàn ó bá wọn bẹ́ẹ̀. Alala ilaha illallah. Àwọn náà ń fẹ́ bílẹ̀ ni wọ́n fi wá ń jòkó, ní wọ́n fi ń fà sọ́tún, ní wọ́n fi ń fà sósì. Làwa tá ń bẹ ńlé la fi ń lè gbọ́ ohun tí ń jáde ń bí, la fi lè rí àwọn fọ́tò tí ń jáde ń bí. Ọlọ́run ò má ṣe wọlá bẹ́ẹ̀. Ọlọ́run ò má jẹ́ kí wàhálà ìdààmú mọ́jọ bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan wọn. Ọlọ́lá ilaha illallah. Lẹ́yìn wá gbà náà, àwọn tí wọ́n ń kówó sílé iṣẹ́ Sunna TV Yorùbá yìí tá a fi ń láǹfààní àti máa gbọ́ lé iṣẹ́ náà lọ́sàn-án, lóru, láfẹ̀mọ́jú, lọ́gànjọ́ òru, àwọn ẹnìkan ní kówó sí la fi ń rí wo. Àwọn ẹni tọ̀hún náà ni àwọn ọmọ bàbá wa Sẹ́fù Sàká Àríkọ́ṣe. Ọlọ́run ò má jẹ́ kálíkì á máa dá fún bàbá náà. Ìkẹ́ àti ìgẹ̀ jọmọ jẹ́ tiwọn nù sàárè. Gbogbo àpapọ̀ àwọn ọmọ wọn náà tí wọ́n gbéṣẹ́ Ọlọ́run lọ́wọ́, tí wọ́n gbé gbogbo ọlá wọn, tí wọ́n dojú ẹ̀kọ́ ilé Ọlọ́run, tí wọ́n dojú ẹ̀kọ́ iṣẹ́ Ọlọ́run, tí wọ́n ń ná tọ̀sán tòru. Ọlọ́run ò má sọ wọ́n dọ̀lá ọlá àná o. Sì má ṣe wọ́n lẹ́ni tá a máa gbé kiri fi wá làáfíà fún, sì má ṣe wọ́n lẹ́ni tá à ń tọrọ báárà àlàáfíà fún. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Àwọn ọmọ bàbá wa yìí, alákọ̀ọ́kọ́ wọn náà ni Abdulrazak Seifu Saka Àríkọ́ṣe. Ẹlẹ́ẹ̀kejì náà ni Yakub Seifu Saka Àríkọ́ṣe, tí ìyá wọn lọ ní kọ̀pẹ́kọ̀pẹ́ yìí. Ọlọ́run ò má jẹ́ bá wa kẹ́yà náà, má jẹ́ bá wa gẹ̀yà náà, má jẹ́ wọlá pé àwọn ni wọ́n daṣẹ́ pọ̀ mọ́ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe ní iṣẹ́ náà yanjú ní fi ń wúlò fún Ìsìlámù lónìí. Má jẹ́ wọlá bẹ́ẹ̀, má jẹ́ jẹ́ kálíkì àmọ̀ dá fún màmá wa náà tí wọ́n lọ. Ọlọ́lá ilaha illallah, ọlá Muhammad Rasulullah. Ẹnì kẹta àwọn ọmọ bàbá wa Seifu Saka Àríkọ́ṣe náà ni Musa Seifu Saka Àríkọ́ṣe. Mo wá fi àwọn mẹ́tẹ̀ẹ̀ta yìí, mo fi ń dárúkọ gbogbo àpapọ̀ àwọn bàbá Seifu Saka Àríkọ́ṣe láwọn tí a dárúkọ yìí àtàwọn tá a dárúkọ. Ọlọ́run o, má jẹ́ bá dúró tẹnì kọ̀ọ̀kan wọn o. Ọlọ́lá hawla wala quwwata illa billah. Tó lẹ́yìn wá gbà náà, tọ́píkì ọ̀rọ̀ wa lónìí náà ni àríṣùwà, hakikatuha, suwaruha, ahakamuha, adraruha. Àwọn tá a kà sílẹ̀ wọ̀nyí, alákọ̀ọ́kọ́ wọ́n sọ fún wa pé àríṣùwà, owó ẹ̀hìn ní sísan àti ní gbígbà, owó ẹ̀hìn. Hakikatuha, kí ní jẹ́ bẹ́ẹ̀? Suwaruha, àwọn fọ́tò wo ni, àwọn fọ́tò wo ni ká sanwó ẹ̀hìn, àwọn fọ́tò wo ni ma ń gbé wá, àbí àwọn ọ̀nà wo ni owó ẹ̀hìn ní sísan ma ń gbà tí fi ma ń yọjú sí èèyàn. Ahkamuha, àwọn ìdájọ́ tó dìrọ̀ mọ́. Adraruha, àwọn ìnira tí ń bẹ ńbẹ̀. Náà gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ lérí, tí à ń bẹ ní etí ìgbọ́, in tá ń pè ní ríṣùà, ọ̀kan ni nínú àwọn owó tí ò yẹ kí ọmọ mùsùlùmí máa sáré sídìí rẹ̀ láti gbà, nínú owó tí ò yẹ kí ọmọ mùsùlùmí máa ná, nínú owó tí ò yẹ kí ọmọ mùsùlùmí ó jìnà sí láti gbà, ọ̀kan nú ẹ̀ náà là ń pè ní ríṣùà, tá ń pè ní owó ẹ̀hìn. Ṣé rí ká jẹ́wọ́ ara ẹni ní ọ̀nà tí ó tọ́ pẹ̀lú gbogbo fọ́tò tí máa ń gbà wá àti gbogbo ìran ọ̀nà tí owó tí ó tọ́ tí máa ń gbà tí fi máa ń dọ́dọ̀ ẹni ọ̀pọ̀ o. Àwọn ọ̀nà tí owó tí ó tọ́ tí ò yẹ ká gbà tí máa ń gbà tí fi máa ń dọ́dọ̀ ẹni tá fi máa ń gbà Ọ̀pọ̀ dáadáa nínú rẹ̀ náà ni àríṣùwà, nínú ẹ̀ náà ni owó ẹ̀yìn. Rìbá nínú àwọn owó tí mùsùlùmí gbọ́dọ̀ jìnà sí ni. Ríṣùwà nínú owó tí ó yẹ kí mùsùlùmí jìnà sí ni, àtàwọn nǹkan bẹ́ẹ̀ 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 lọ. Ṣé wá rí ní táǹpẹ̀ ní ríṣùwà yìí, yẹn owó ẹ̀yìn ní gbígbà, owó ẹ̀yìn ní sísan, afatun qadima, kápẹ́ ní àárẹ̀ kan tó ti wà láti gbàtà ayé ti pẹ́, àárẹ̀ kan tí ti ń bá ọjọ́ ayé bọ̀ ti pẹ́ ni owó ẹ̀yìn ní gbígbà. Wàhádìísà kò dúró látìgbà tó ti pẹ́ nìkan, ó ti tún wá gẹ̀rẹ̀gẹ̀rẹ̀gẹ̀rẹ̀ àkókò táwa náà ń lò yìí. Owó ẹ̀yìn ní gbígbà, ó ní kí ló ṣubú tẹ̀hún káwò òun dáadáa. Àwa mùsùlùmí ẹ gbọ́ mi dáadáa. Àríṣùà afatun qadima, in tá ń pè ní ríṣùà, tá ń pè lówó ẹ̀yìn, àárẹ̀ kan ni títí ń bá ọjọ́ bọ̀ ti pẹ́. Afatun qadima, ìparun kan ni títí ń bá ọjọ́ ayé bọ̀ ti pẹ́. Wàhádìísà kò wá dúró lọ́hùn, ó tún dọ́dọ̀ wa lákòókò tá ń lò yìí. Bá a bá múra, yóò tún bá àkókò tọ̀la tí ń bọ̀ fáwọn ẹni tí ń bọ̀ wá. Yakadu la yakhlu ayyu mujtama'in minha, àfẹ́ rí àwùjọ kan tí owó ẹ̀yìn ní gbígbà tí ò máa ṣẹlẹ̀ nú ẹ̀. Owó ẹ̀yìn ní gbígbà, àfẹ́ rí àwùjọ kan tí ń bẹ láyé lónìí tí ó mérí bọ́ níbi owó ẹ̀yìn ní gbígbà àti owó ẹ̀yìn ní fífún àti ní gbígbà rẹ̀. Àfẹ́ rí àwùjọ kan tó mérí bọ́ ń bẹ̀. Bàbá sì wo owó yìí, naw'un minal fasad, ìran kan ló jẹ́ nínú ìran ìbáyéjẹ́ lẹ́gbẹ̀ẹ́ kan, ìran kan ní nínú ìran ìbàjẹ́ ayé ní ká gbowó ẹ̀yìn. Kí láti ń gbè lówó ẹ̀yìn náà? Bóyá ẹ̀yin tẹ́ wà ń lé ẹ fẹ́ mọ̀ tá ń pè lówó ẹ̀yìn, tí owó tá ń gbé gba ẹ̀yìn báyìí tí ànáwó ẹgbẹ̀yìn nífẹ̀ẹ́ tó fẹ́ gbà á ní àbíbò. Ẹ gbọ́ mi dáadáa. Àríṣìwà hiya kiyamu shakhsin bidaf'in mablagin minal mal. In tá ń pè ní ríṣùwà, òun ni ká rí èèyàn kan kó dìde kó wá gbé owó kan kó gbé e fún ọ̀gá ilé iṣẹ́ ìjọba kan. Ẹ gbọ́ bí ẹ ṣe wí. Kìyàmù shakhsin bidaf'in mablagin minal mal limuwazzif, fún òṣìṣẹ́ ilé iṣẹ́ kan tí ń gbani síṣẹ́, fún òṣìṣẹ́ ilé iṣẹ́ kan tí ń gbani síṣẹ́, min ajli al-husuli ala haqqin laysa lah. Ẹni tó gbé owó yìí kalẹ̀, ó gbé kalẹ̀ fún òṣìṣẹ́ ìjọba tí ìjọba gbà síbẹ̀ ìpọ́dà, ìwọ ló mẹ́ni tó yẹ tó lè gbà síṣẹ́ tá a gbé ẹ sí díẹ̀ yìí tí wọ́n ó jẹ́ kún un lọ́wọ́ gbé ńlẹ́gbẹ̀ẹ́ fún ẹ, tí wọ́n mọ̀ gbowó oṣù lọ́dọ̀ wa. Nígbà tí ọ̀rẹ́ wa fẹ́ wá gbowó fún òṣìṣẹ́ ìjọba yìí, ó wá rí i pé òun fúnra tòun mọ̀ yìí pé in tóun fẹ́ tọrọ nílé iṣẹ́ ìjọba yìí, ẹ̀tọ́ tóun fẹ́ tọrọ yìí, òun ò lẹ́tọ̀ọ́ sí i. Àmọ́ sábà yìí pé òun fẹ́ ṣe ojúlúmọ̀, ẹni tí ìjọba gbé síbẹ̀ tí ń gbàyàn síṣẹ́, èèyàn tòun ni, bóyá ẹ̀gbọ́n tòun ni, bóyá ọ̀rẹ́ tòun kan ni, bóun bá ti gírísẹ́ nǹkan fún, tóun bá ti fún un lówó kan nísìn, àá ojú ò lè bójú bá bí ẹnu bá jẹ ẹnu á tì, bí n bá ti fún un ní nǹkan nísìn, yóò fún mi ní pílásì tí mò ń tọrọ lọ́dọ̀ rẹ̀ nínú iṣẹ́ ìjọba. Ní tá ń pè ní ríṣíwánu. Aw bihadafin ataharrubu min wajibin alayhi al-qiyamu bi. Àbí bẹ́ẹ̀ kọ́, kéèyàn gbowó fún aṣojú iléeṣẹ́, kéèyàn fún un lówó ìpè nǹkan báyìí tí iléeṣẹ́ pa wá láṣẹ pé ká ṣe, èmi fẹ́ yẹ Iṣẹ́ náà sílẹ̀, kò sì sẹ́nìkan tó lè sọ yí pé mo ṣe ju ìwọ lọ. Ó bá jẹ́ bẹ́ẹ̀, gba owó yìí síbẹ̀, gba ẹ̀gúnjẹ yìí síbẹ̀, mi ò ní wábi iṣẹ́ lọ́la, obìnrin lè tí ń fi wá ṣiṣẹ́ yìí. Kẹ́yìn tó jẹ́ aṣojú iléeṣẹ́ kóhun náà sì ti gbowó yìí, kó kì í sápò, kóhun náà rò ìpé owó kan lòún gbà. Fàhíyà tariqatun ghayru mashru'a. Bá a bá gbérú owó bẹ́ẹ̀ kalẹ̀ fún ẹni tá a gbé kalẹ̀ fún, ẹni tó gbé kalẹ̀ kò rí nǹkan rere gbé kalẹ̀, ẹni tó gbà á náà òun náà ò rí nǹkan rere gbà. Ọ̀nà kan, ọ̀nà tí táwọn méjèèjì gbà tí wọ́n fi gbowó lọ́wọ́ ara wọn ni tariqatun ghayru mashru'a, Islam ò faramọ́. Lè kasbil mal, Islam ò faramọ́ rú, Islam ò faramọ́ sísítẹ́mù ni láti fi gba owó lọ́wọ́ ara wa, Islam ò faramọ́. Bóyá tí ò bá yé Yorùbá tí mo fi tú ọ̀rọ̀ yìí, tí ò bá yé, àáfáà mi kan náà tó túmọ̀ èyí tá ń pè ní ríṣùà. Àáfáà tá ń pè ní Jùrìjáni, àáfáà tá ń pè ní Jùrìjáni, ó ṣàlàyé èyí tá ń pè ní ríṣùà, tá ń pè ní owó ẹ̀yìn, ó ṣàlàyé nínú tírà rẹ̀ tá ń pè ní Àtàrífàt. Kí làfáà wí? Àáfáà ní àríṣùwàtú, èyí tá ń pè lówó ẹ̀yìn kì í ṣowó tá ń náwó ẹgbẹ̀yìn tá ń gbà ni òun wí o. Èyí tá ń pè ní ríṣùà yìí, òun ni ma yu'ta li ibtali haqqin, òun ni owó kan tí à ń fún láti fi mú òdodo kan, láti bà òdodo kan jẹ́, láti fi jẹ́ kí òdodo kan kó, láti fi pa òdodo kan rẹ́. Aw li ihqaqi batilin, àbí láti sọ irọ́ kan di òdodo. Gbogbo wa àti gbọ́ mi yé báyìí. Ẹ̀yin tá ń pè ní owó ẹ̀yìn, òun lówó tẹ́ni tí ń gbé kalẹ̀ ti mọ̀ wípé òdodo fẹ́ jáde lọ́la, mi ò sì fẹ́ kí òdodo yìí kó jáde, bódodo yìí bá jáde yóò ṣubú sórí mi, ó lè sọ mí di èrò bá, ó lè sọ mí di ẹni tí wọ́n ó gbé pamọ́. Bó bá jẹ́ bẹ́ẹ̀, ẹni tó fẹ́ dájọ́ yìí, ìmọ̀ á lọ bá a lé kí n wá girisé nǹkan fún un pé nǹkan báyìí tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, òdodo báyìí tó fẹ́ ṣẹlẹ̀ lọ́la, ẹ dákun ẹ má gbé e jáde bẹ́ẹ̀, ẹ sọ òdodo di irọ́ kí n má bàa ṣubú sínú òfin. Irú owó ni, àbí bẹ́ẹ̀ kọ́, lè kọ́kì bọ́tìlìn, àbí láti sọ irọ́ di òdodo. Ẹni tó jẹ́ onírọ́ ká sọ irọ́ tiẹ̀, ká sọ ọ́ dòdodo. Ẹni tó jẹ́ olódodo ká sọ òdodo tiẹ̀, ká sọ ọ́ di irọ́, ká sọ ọ́ di àtoríkódì, nítorí kí òfin kó má bàa nà mí. Òun là ń pè ní owó tí mo gbé kalẹ̀ ni, owó ní gangan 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 tó fẹ́ sọ irọ́ di òdodo, tó sì fẹ́ sọ òdodo di irọ́ ni, òun là ń pè ní ríṣùà, là ń pè ní owó ẹ̀hìn. Kì í ṣe owó tá à ń gbégbé ẹ̀hìn báyìí ni. Ṣé wá ní tá ń pè ní ríṣùà yìí? Tu'addu min asbabi ghadabillahi ta'ala wal khusran wal hilak fi dunya wal akhirah. Bá a bá ń wá àwọn sábàbí tọ́lọ́run fi máa bínú sí ni láyé, bá a bá ń wá ọ̀nà tọ́lọ́run fi máa bínú sí ìlú láyé, bá a bá wá ọ̀nà tọ́lọ́run máa ń sábà fi bínú sádùúgbò láyé, àbí nínú fámílì kan tọ́lọ́run fi máa bínú sẹ́bí kan láyé, nínú rẹ̀ náà ni ríṣùà o, náà ni ìpàṣẹ owó ìsọ irọ́ di òdodo àbí ìsọ òdodo di irọ́. Owó tá a fi máa ń paṣẹ ẹ̀ láàrin ara wa ni, tá a máa ń jù sáàrin ara wa ni, tá a ń gbé fúnra wa ni, lérí pé sọ irọ́ di òdodo fún mi, kó sọ òdodo di irọ́. Ìmọ̀ kó àdánù bá lù, ìsì ìmọ̀ kó àdánù bá orílẹ̀-èdè. Kódà arada sahibaha li la'nati Allahi wa rasulihi. Kódà owó ẹ̀yìn yìí, owó ẹ̀yìn ní gbígbà yìí àbí owó ẹ̀yìn ní níná yìí, a máa jẹ́ kẹ́ni tí ń ná, ẹni tí ń gbé owó ẹ̀yìn kalẹ̀ àtọ́ ẹni tí ń gbowó ẹ̀yìn tí ń dà sápò tí ń rò ìpówó gidi ló ń gbà, a máa ṣàwọn méjèèjì di ẹni tí yóò rí ìbínú Ọlọ́run, tí yóò rí làánà Ọlọ́run, tí wọ́n ó rí ìbínú àti èpè látọ̀dọ̀ Ọlọ́run àtọ̀dọ̀ Ànábì wa Muhammad. Gẹ́gẹ́ bí Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé fúnra, ó ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam arrashi wal murtashi. Ẹ̀gbọ́n tánàbí wí, ànábì ní àwọn tó gba hadisi wa ní la'ana Rasulullahi sallallahu alayhi wa sallam arrashi. Ànábì ṣépè fún bàbá olówó, fún bàbá ọlọ́lá, fún ìyá ọlọ́lá, fún ìyá olówó, fún ìyá tí ń lo connaissance àbí bàbá tí ń lo connaissance, tó wá gbé owó jáde, tó wá ní àní òdodo yìí lọ́la ẹ bá ń sọ ọ́ di irọ́, irọ́ tó fẹ́ ṣubú lémi lérí yìí ẹ bá ń sọ ọ́ dòdodo. Ànábì ní ẹni tó gbówó ní jáde tó fi tọrọ bẹ́ẹ̀, ibi Ọlọ́run kó máa lọ bá a. Wálé murtashi, ẹni tí wọ́n tún gbé owó náà fún tó fẹ́ pratike, tó fẹ́ ṣe àmúṣẹ àṣẹ ìtẹ́yàn pa sérí owó, ẹni tó fẹ́ mú un ṣẹ, tó fẹ́ ṣe tí wọ́n tọrọ lọ́dọ̀ rẹ̀, tí ó gbowó ní tó dà sápò, ibi Ọlọ́run kó tún máa lọ bá òun náà. Ànábì láwọn méjèèjì, àtẹni tó yọwó ní jáde, àtẹni tó gbà sápò, àwọn méjèèjì ẹni ibi ni wọ́n lọ́dọ̀ Ọlọ́run. Èmi kí mo wí, ànábì ló wí. Wàríṣíwátú muharramatu fil Islam. Bí wọ́n ọmọ mùsùlùmí tó ń bẹ́ńlé tó ń gbọ́ mi, ń sọ àwọn ẹlẹ́sìn tó kù o, àwa tá a jẹ́ mùsùlùmí ara wa là ń bára wa wí. Tó o bá jẹ́ mùsùlùmí òdodo lóòótọ́, tí Ìsìláàmù múmú nígbáyà rẹ, tó sì mọ̀ pé Ìsìláàmù ẹ̀sìn láyéláyé ni, tó sì mọ̀ pé Ìsìláàmù lẹ̀sìn kan ṣo tọ́lọ́hun ó tẹ́wọ́ gbà lálẹ́kìyàmọ̀, tó bá gbà bẹ́ẹ̀, Ìsìláàmù náà wọ́n kọ owó ẹ̀yìn ní gbígbà nínú ẹ̀sìn Ìsìláàmù. Ìsìláàmù fúnra rẹ̀ ọkọ̀ Ọlọ́run àtànábì wa Muhammad sallallahu alaihi wasallam, wọ́n tún wá kọ owó ẹ̀yìn ní gbígbà àti níná, owó ẹ̀yìn ní gbígbà kalẹ̀ àti ẹni tó fẹ́ gbà àti gbígbà rẹ̀, Ọlọ́run kọ méjèèjì. Kódà wàrọ̀ ish, kódà ẹni tó tún wà láàrin àwọn èkéníkejì wọn tó jẹ́ ẹni tí ń gba owó náà tí ń gbé fún wọn, gbà wọ́n náà mú owó wá, ilẹ̀ kìí gbé lásán ruké, wọ́n náà mú nǹkan wá, òun fẹ́ kí wọ́n sọ irọ́ di òdodo fún ẹ, ó sì ń fẹ́ kí wọ́n sọ òdodo di irọ́ fún ẹ. Mú nǹkan wá ká mú fẹ́ni tó fẹ́ ṣe é. Ẹni tó wà láàrin àwọn méjèèjì tí wọ́n pé mú nǹkan wá ká mú fẹ́ni tó fẹ́ ṣe é ní ibi Ọlọ́run kó tó máa lọ báwọn náà. Wọ́n di mẹ́ta. Wa qad warada tahrimuha fil Qur'an al-Karim wa sunnati nabawiyya ash-sharifa. Haramu ni owó yìí ní gbígbà nínú Al-Qur'ani, haramu ni tún ni nínú súnà nabi. Gbogbo àpapọ̀ àwọn mùsùlùmí nígun mẹ́rẹ̀ẹ̀rin ayé, gbogbo àpapọ̀ mùsùlùmí òdodo, ń sọ àwọn mùsùlùmí yẹ̀bùyẹ̀bù o, ń sì sọ àwọn tí kìí ṣe mùsùlùmí tí wọ́n ń pera wọn ní mùsùlùmí o, ń sì sọ àwọn mùsùlùmí tí wọ́n ti kọ́ ní Ìsìlámù tí wọ́n tún pera wọn ní mùsùlùmí o. Àwọn mùsùlùmí sàn án, gbogbo àwọn tó jẹ́ mùsùlùmí sàn án lágbàáyé, gbogbo wọn panupọ̀ sí pé owó ẹ̀yìn ní gbígbà haramu ni nínú Islam. Kódà gbogbo àwọn àpanupọ̀ àfáàyé wọ́n sọ fún wa pé arríṣíwátú kabiratu minal kabair, nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá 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 tó já sí pé kọ́lọ́n tó lè dárí èjìyàn ẹ̀ńtọ̀n yóò tráyò, nínú rẹ̀ ní ẹ̀ṣẹ̀ ń bẹ. Nínú àwọn ẹ̀ṣẹ̀ ńlá tó já sí wípé kọ́lọ́n tó dárí èjì ẹni tó bá ṣẹ̀, ẹni tọ̀hún yóò tẹra mọ́ iṣẹ́ gidi, yóò sì jìnà tefetefe, yóò sì tọrọ títún bá tó lágbára kó tó lè di pé Ọlọ́run ó dáríjì. Nínú rẹ̀ náà ni àríṣíwà ń bẹ, owó ẹ̀hìn ní gbígbà àti níná àti owó ẹ̀hìn ní gbígbé kalẹ̀. Wa man akalaha, Àbí wa man akhazaha wa akalaha, ẹnikẹ́ni tó bá ti gbowó rìbá tó jẹ́, ẹnikẹ́ni tó bá ti gbowó owó ẹ̀yìn, owó mú owó wáká bá ẹ ṣe, àbí ẹ gbà ẹ bá mi ṣe, ẹ bá mi sọ irọ́ di òdodo, ẹ bá mi sọ òdodo di irọ́, ẹni tó jẹ̀bi ẹ bá mi sọ ọ́ dẹni tó láre, ẹni tó láre ẹ bá mi sọ ọ́ dẹlẹ́bi, ẹni tí ó ṣẹ̀ ẹ jẹ́ ẹ bá mi yí sí lórí pé òun lẹ́lẹ́ṣẹ̀ kó lè máa lọ ọnú ẹ̀wọ̀n. Ẹnikẹ́ni tó bá lè gbarú owó bẹ́ẹ̀ tó bá jẹ́, faqad akala suhutan, irú ẹni bẹ́ẹ̀ ó ti jẹ ìbínú Ọlọ́run, ó gbé ìbínú Ọlọ́run, ó mú ìbínú Ọlọ́run, ó sì gbé sẹ́nu, ó sì jẹ, ó sì mì í. Ẹni bá wá jẹ ìbínú torí ìbínú Ọlọ́run ńlẹ̀ tó gbé tó jẹ́ tó ní kílí ó ṣẹlẹ̀, ẹ dákun kílẹ̀ yìí náà lérò pé ló ṣẹlẹ̀ sí irú ẹni bẹ́ẹ̀. Wasta'mala malan harama, irú ẹni tó gbarú owó ẹ̀yìn bẹ́ẹ̀ tí wọ́n ń lò ó fún kankan, bóyá lọ fi dálé iṣẹ́ ńlẹ̀ ni, bóyá fi ń tọ́mọ ni, bóyá fi ń kọ́lé ni, bóyá ó fi ra irinṣẹ́ ni, bóyá ó fi ra kẹ̀kẹ́ gùn ni, irú ẹni bẹ́ẹ̀ kó mọ̀ yìí pé yu'athiru alayha, kó mọ̀ yìí pé owó tí iṣẹ́ tóun ń ṣe ni, owó tó gbà tí ń jẹ́ foundation iṣẹ́ ni, àbí owó tó gbà tí ń jẹ́ owó àìdùnnú ẹlòmíì tẹ́nitọ̀ ń gbé kalẹ̀ pẹ̀lú ìbànújẹ́ tóun wá gbà tó lọ fi ra irinṣẹ́ àbó fi kọ́lé àbó fi ṣe kíní kan ni, kẹ́nitọ̀ kó mọ̀ yìí pé kíní owó ni yóò lápa lára tó fowó nì ṣe, òun náà ò ní padà parí ẹ̀ síbi tó dáa. Waqad la'ana Rasulullahi sallallahu alaihi wasallam ar-rashiya wal murtashi. Ànábì ṣẹ́bi lé ẹni tí ń gbowó ẹgbà ẹ bá mi ṣe é ní ti àìlẹ́tọ̀ọ́. Ànábì ṣẹ́bi lé wal murtashi, ó tún ṣẹ́bi lẹ́ni tí ń gbà, wà rọ́ìṣ, àtẹni tó wà láàrin àwọn méjèèjì tí ń gbà fúnra wọn, yálà nígbà tó gbà fún wọn tán, yálà wọ́n fún unú ẹ̀ àbí wọn ò tẹ̀ fún unú ẹ̀ rárá, àdá ipò tẹ̀ ti gbà owó lọ́tún, ó paṣẹ ìfẹ́ tó wà lẹ́ni tó wà lọ́sì, ó ti jẹ gbèsè níwájú Ọlọ́run, ó ti jẹ gbèsè ìbínú Ọlọ́run. Ẹ̀yin tí ẹ̀ ń bẹ nílé tẹ́ ń gbọ́ mi, ẹ lè máa sọ pé ìbínú ó lè má tẹ ìbínú Ọlọ́run lè má tètè lápa lára ẹni tí bá ń jẹ owó ẹ̀yìn. Ìbínú Ọlọ́run lè má tètè lápa lára rẹ̀ káwa lè fojú rí báyìí, nítorí pé ní táwa bá rí la mọ̀ ń pọ́ wà, àbí? Owó ẹ̀yìn ní gbígbà àti owó ẹ̀yìn ní gbígbé kalẹ̀ a máa kọ́ dí gbígbà àdúrà fún, a máa kọ́ dí gbígbà àdúrà fẹ́ dà, a máa kọ́ dí gbígbà àdúrà fún ọmọ mùsùlùmí tí bá ń ṣàdúrà. Ríṣùà, owó ẹ̀yìn ní gbígbà, a máa kọ́ dí gbígbà àdúrà rẹ̀ níwájú Ọlọ́run. Irú ẹni bẹ́ẹ̀ yóò máa sọ pé da'awtu da'awtu, mo sì ń pe Ọlọ́run lọ́sàn-án, mo ń pè lóru, mo ń pè ní àgànjọ́, mo ń pè láfẹ̀mọ́júmọ́, mo ń pè ní àsìkò tí gbogbo àwọn èèyàn, tí gbogbo ilẹ̀ bá ti pa, tẹ́sẹ̀ pa, tẹ́lẹ̀ pa, tí gbogbo àwọn èèyàn ti sùn lóru ni mò ń jí, mò ń dórun mójú, mò ń pe Ọlọ́run. Walam yastajibu li, Ọlọ́run ó sì dá mi lóhùn. Ǹjẹ́ o túra rẹ̀ wò dáadáa? Bọ́ọ̀ bá máa jẹ rìbá, àjásí pé òun gbowó ẹ̀yìn. Gbogbo ẹni tí bá sì ti ń gbowó ẹ̀yìn àbí ń jẹ rìbá, irú ẹni bẹ́ẹ̀ kò ní ṣe kíni, àdúrà rẹ̀ ò ní gbà. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ ńlé, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó sọ ọ̀rọ̀ kan fún wa, ó ní kayfa yustajabu la, báwo ni wọ́n ṣe gbàdúrà rú ẹni bẹ́ẹ̀? Ẹni tó já sí pé mọ̀tíámùhù haram, tó já sí pé oúnjẹ rẹ̀ tí ń jẹ haramu ni, wa mashrabuhu haram, omi rẹ̀ àtóúnjẹ rẹ̀ tí ń jẹ, owó ẹ̀yìn tí ń gbà ní fi ń ro oúnjẹ sílé, owó ẹ̀yìn tí ń gbà ní fi ń ra nǹkan mímu, wa malbasuhu haram, owó ẹ̀yìn tí ń gbà náà ní fi ń raṣọ ní wọ̀ sọ́rùn, wa guziya bil haram, owó ẹ̀yìn ni bàbá rẹ̀ àti ìyá rẹ̀ gbà tí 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 ni wọ́n fi bí, owó ẹ̀yìn kan tó yìí náà ní wọ́n fi tọ́, ní wọ́n fi tọ́, ní wọ́n fi rèé títí lòun náà tún fi dàgbà, lòun náà tún fara iṣẹ́ tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ń ṣe. Fa anna yustajabu la, báwo lọ́lọ́run ó ti gbàdúrà rẹ̀ ẹni bẹ́ẹ̀? Nítorí náà owó ẹ̀yìn ní gbígbà, owó kan ní tó léwu tí máa ń kó bá ìgbésí ayé ẹ̀dá, tí ń kó bá gbígbà àdúrà ẹ̀dá, Tí máa ń kọ́ dí àìrọ́nà ẹ̀dá, tí máa ń dínà mẹ́dà. Kí Ọlọ́run dákun ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ìbáyìí tí a gbọ́ yìí, ẹ̀yin jàmá, ẹ dákun, ẹ̀yà dátọ́mì, nítorí bàbá dátọ́mì, bàbá padà dé, á tún padà máa tẹ̀ sí iwájú. Subhanaka Allahumma wa bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Naam. Lẹ́yìn ìgbà tí adátọ́mì ta tún padà dé, a máa sọ fúnra wa wípé sábà hadisi tí a gbọ́ lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam yìí pé bẹ́yàn bá jẹ́ nìkan tí ń ṣàdúà, tó já sí pé in tí fi ń ra oúnjẹ sílé tí ń jẹ tí fi ń ṣàdúà yìí haramu ni, owó ẹ̀hìn ni, in tí fi ń wọṣọ, aṣọ tí ń wọ̀ sọ́rùn owó ẹ̀hìn ló fi rà á, òun náà gan owó ẹ̀hìn náà tó fi tọ́ títí ló fi dàgbà. Irú ẹni bẹ́ẹ̀ àtìlẹ́rí gbígbàdúrà ẹ̀ yóò nẹsẹ̀ díẹ̀ o. Kí Ọlọ́run dákun ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Wàlẹ̀ haza, nítorí ìtawí, kanat rishwatu sábàbà min asbabi az-zulmi, làwọn àfáà ní wọ́n ṣe ń sọ fún wa pé owó ẹ̀yìn ní gbígbà àti owó ẹ̀yìn ní sísan nínú ó jẹ́ sábàbí kan nínú sábàbí tá a fi ń ṣàbòsí fáwọn èèyàn. Nítorí pé ìwọ tó sọ yí pé kí wọ́n gba owó yìí, kí wọ́n fi bá ẹ sọ irọ́ di òdodo, ẹni tí ọ̀rọ̀ rẹ̀ bá dá a lójú tó mọ̀ nípa ọ̀rọ̀ tòun mọ́, ọkàn rẹ̀ yóò mọ́, kò nídìí kó náwó sí díẹ̀. Ìwọ náà ti mọ̀ yí pé ẹ̀bà kan ti rá ẹ lára nìyẹn. Ìwọ náà ti mọ̀ yí pé jọ̀gọ̀dì kan ti ń bẹ lára rẹ tí ìwọ náà ti mọ̀ yí pé kò mọ́, ló fi bẹ̀rẹ̀ sí kówó jáde pé kí wọ́n bá ẹ ṣe. Àbòsí kan ló fẹ́ ṣe fáwọn ẹnìkan ló fi kówó jáde pé kí wọ́n bá ẹ ṣe kí ni, kí wọ́n bá ẹ tẹ̀ ẹ́ mọ́lẹ̀, kí wọ́n bá ẹ tẹ ihun tó fẹ́ ṣubú léwọ̀ lórí nì, kí wọ́n yẹ̀ ẹ́ kó lórí rẹ̀. Ẹni tí ò wá mọwọ́ mẹsẹ̀, kí wọ́n gbé ihun tó gbọ́dọ̀ ṣubú sí wọ̀ lórí gẹ́gẹ́ bí yà, kí wọ́n tì lọ eré tiẹ̀. Àbòsí ló fẹ́ ṣe. Sábàbí kan nínú àwọn sábàbí tá a fi ń ṣàbòsí fáwọn èèyàn náà ni owó ẹ̀yìn ní sísan. Sábàbí kan nínú sábàbí tá a fi ń ṣàbòsí fáwọn èèyàn ni owó ẹ̀yìn ní gbígbà fáwọn tá ń gbà. Lima fi gamingish, nítorí jàǹbá tí ń bẹ ń bẹ, wàtẹ́dílẹ́s àti ìdábarú ọ̀rọ̀ àti ìdájú ọ̀rọ̀ rú. Nítorí pé ẹni tá a gbówó ẹ̀yìn fún tó gbà yóò fẹ́ ṣe gẹ́gẹ́, yóò fẹ́ ṣiṣẹ́ tí a rán, kò sì ṣiṣẹ́ kan tó fẹ́ ṣe ń bẹ̀ ju wípé kó da nǹkan rú lọ, kó mú ààfin, kó pè lóyìnbó, kó pe òyìnbó ní ààfin, kó mú ẹjọ́ ẹjọ́ kó dàrú, kó sọ ẹlẹ́bi, kó sọ ọ́ di ẹni tó láre, kó sọ ẹni tó láre, kó sọ ọ́ di ẹlẹ́bi, kẹ́ni tí ó ṣẹ̀ kó dẹni tó wẹ́wọ̀n. Nítorí náà àbòsí ni ká gbowó ẹ̀yìn jáde, àbòsí ni fẹ́ni tó gbé jáde, ó fẹ́ ṣàbòsí ni. Ẹni tá a gbé fún náà tóun náà gbà, alábòsí lòun náà, tóun náà fẹ́ mú àbòsí ṣẹ síbi tí wọ́n rán níṣẹ́ sí. Wàlíza fa innal mujtama, nítorí náà ṣe rí gbogbo àwùjọ tí owó ẹ̀yìn ní gbígbà tó bá ti lé, tí bá ti ń ṣẹlẹ̀, gbogbo ìlú tí àbòsí, tí owó ẹ̀yìn ní yíyọ jáde, owó ẹ̀yìn ní níná àti owó ẹ̀yìn ní gbígbà tí bá ti ń jáde nínú ìlú kan, ẹ lọ mọ̀ dájú pé yanshiru fi fasadu limali, ìbàjẹ́ yọ pọ̀ nínú ìlú náà. Alifasadu limali, ìbàjẹ́ tó jásí pé owó ni yóò máa dá álẹ̀, yóò máa pọ̀, yóò máa ṣẹlẹ̀ nínú ìlú ibi tí owó ẹ̀yìn bá ti wà. Kálukú máa wá gbójúlé owó tí ń bẹ lọ́dọ̀ rẹ̀, kálukú máa wá ṣèbàjẹ́ lọ kẹrin kése. Bí a bá mú un délé ẹjọ́, àbá mú un délé àwọn amòfin, yóò ní ọ ṣe bíbẹ̀ láfẹ́ lọ parí èsì.
Mo mọ bí ń ṣe tẹ̀ ẹ́, mo mọ bí ń ṣe rìn lọ́dọ̀ wọn kílẹ̀ tó mọ́. Ẹ rí i pé bàjẹ́ yóò ṣẹlẹ̀ kílẹ̀ tó mọ́. Bílẹ̀ bá wá mọ́, wọ́n wà lẹ́nsẹ́ bàjẹ́ sáyé ìpẹ́ láyé o. Ẹni tí àwa ń sọ yìí pé ó jẹ̀bi òun ló ń dáre, ẹni tá à ń sọ yìí pé ó láre òun ló lẹ́bi. Sábà owó tí àgbékalẹ̀ tẹni tó gbà yóò ṣiṣẹ́ rẹ̀. Ìbàjẹ́ yóò wá gbanú ìlú kankankan, ìbàjẹ́ yóò gbà àdúgbò kankankan, ìbàjẹ́ yóò padà gba orílẹ̀-èdè, ayé ó máa wá bàjẹ́ lọ. Wàlẹ̀ ìdarí alifasadu lè darí ṣe rí àwùjọ àti ìlú tí àbí ilé iṣẹ́ tí owó ẹ̀yìn ní gbígbà tí bá ti ń ṣẹlẹ̀, ipẹ́ ẹgbà ẹ bá mi ṣe, ẹgbà ẹ bá mi ṣe, tí bá ti ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ kan, fasadu lè darí yóò ṣẹlẹ̀ ńbẹ̀ o. Kí ni fasadu lè darí? Òun ni ìbàjẹ́ ilé alifasadu lè darí. Bìró tí ń pàṣẹ fún ilé iṣẹ́ náà, bìró náà kò ní lálàáfíà, bìró náà kò ní lálàáfíà. Nígbà tó já sí pé owó ẹ̀yìn ni à ń gbé abẹ̀ lójoojúmọ́, nígbà tó já sí pé owó ẹ̀yìn ni à ń gbé abẹ̀ lójoojúmọ́ tí ń gbà, ẹni tí ò yẹ kó gbà ní òṣìṣẹ́ ni ó gbà ní òṣìṣẹ́. Ẹni tó níwèé ẹ̀rí, tó níwèé ẹ̀rí akọ́ṣẹ́ mọṣẹ́, tó bá gbé tiẹ̀ débẹ̀, nígbà tí òun ò bá ti gbowó ẹ̀yìn sórí ẹ̀, kò ní gbà wọ́n síbi iṣẹ́. Ẹni tí ò wá lẹ́tọ̀ọ́, tí ò mọṣẹ́ rárá rárá rárá, tí ò níwèé ẹ̀rí akọ́ṣẹ́mọṣẹ́ lọ́wọ́, ńgbà tóun bá ti lé envelope tiẹ̀ bá ti lè pọ̀ lérí dòsíè tiẹ̀, òun ni wọ́n ń gbà. Kí wọ́n mọ̀ yìí pé irú iléeṣẹ́ bẹ́ẹ̀ yóò padà fọ́gbẹ̀yìn ni. Iléeṣẹ́ náà kò ní gbẹ̀yìn, iléeṣẹ́ náà kò ní ní àṣeyọrí tó dáa nítorí owó ẹ̀yìn tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Wàtẹ̀dí òun fi hukuku nas. Irú ìlú àti iléeṣẹ́ tí owó ẹ̀yìn ní gbígbà tí bá ti ń ṣẹlẹ̀ ńbẹ̀, wọ́n máa ra ẹ̀tọ́ àwọn èèyàn láre, wọn ò ní mú ẹ̀tọ́ àwọn èèyàn, wọn ò ní mọ gbẹ́tọ̀ wọn fún wọn. Gbogbo àwa mùsùlùmí tí à ń bẹ létí àwọn ètò yìí, kí là ń pè lówó ẹ̀yìn? Ṣé owó ẹ̀yìn, ṣé owó nìkan ló dúró sórí ẹ̀ ní àbíbò? Owó ẹ̀yìn kò dúró lérí owó nìkan o. Àwọn àǹfààní sọ fún wa pé owó ẹ̀yìn ní gbígbà tá ń wí àti owó ẹ̀yìn ní gbígbé kalẹ̀ tá ń wí, laysa shartu an takuna rishwatu malan, kò pọn dandan ipe ká fẹ́ sọ irọ́ di òdodo, ká fẹ́ sọ òdodo di irọ́, kó ajá sí pé túláàsì ní ká gbówó kalẹ̀ náà. Rárá, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Gbogbo ẹ̀ náà kọ́ ní yówó. Faqad takunu wasita, faqad takunu wasita, faqad takunu rishwatu wasita. Nígbà míì owó ẹ̀yìn tá a fẹ́ fi dabarú nǹkan, ìgbà míì ajé èèyàn là á lò ńgbà míì, á lo connaissance ipe mo mọ èèyàn, wọn á lò ńgbà míì, wọn á fi ṣe owó ẹ̀yìn tí kò ní já sí pé owó ni wọ́n gbé kalẹ̀. Wọn á jókòó, wọn á pé ẹnìkan lẹ́nìkan tó jẹ́ sí pé òun nẹ́nu, wọn á pè é pé nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí mi, nǹkan báyìí báyìí ṣẹlẹ̀ sí mi, lóòótọ́ mo mọ̀ yí pé mo lẹ́bi, àmọ́ mi ò gbẹ́dọ̀ néèyàn níbì kan kíyà tó máa jẹ mí, ẹ bá mi yanjú ẹ̀ kílẹ̀ tó mọ́. Ẹni tọ̀hún náà tí wọ́n pè tí ń jẹ́ wásítọ̀ tó fẹ́ pe ẹni tó fẹ́ pè yóò wà ní ẹ̀lò, ìwọ lágbájá, wọ́n ti kó ẹjọ́ báyìí báyìí dọ́dọ̀ rẹ̀. Ó ní bẹ́ẹ̀ ni, wọ́n ti kó nǹkan problem báyìí báyìí dọ́dọ̀ rẹ̀. Lóòótọ́ a mọ̀ yí pé lágbájá báyìí ti sọ fún mi pé òun lòún jẹ̀bi, àmọ́ sábà yí pé ọ̀rọ̀ náà rí ọwọ́ mi ló ti gbà wá, bá mi sọ onírọ́ dẹlẹ́, bá mi sọ aláre dòní, bá mi sọ aláre dẹlẹ́bi, bá mi sọ ẹlẹ́bi, bá mi sọ ọ́ daláre. Ẹ̀rí ẹni tó wá tó jẹ́ rọ́ọ̀ṣì yìí, ẹni tó fẹ́ wá gbówó kalẹ̀ yìí kò ní jẹ́ owó ló gbé kalẹ̀ mọ́, odidi èèyàn ẹ̀ló ẹ̀ló ló lò láti ẹ̀ló ẹ̀ló fi lọ ọ̀dọ̀ ẹni tó lọ, ẹ̀ló ẹ̀ló tún lọ ọ̀dọ̀ ẹni tó ti gbowó ẹ̀yìn, gbogbo nǹkan ó bá dàrú. Owó Ẹ̀yìn ní gbígbà àbówó ẹ̀yìn ní gbígbé kalẹ̀. A tún máa wáyé lérí pé kí société, ilé iṣẹ́ ńlá, kó pa èmi àti ẹnìkan pọ̀, kájọ papọ̀, kájọ dá ilé iṣẹ́ ńlẹ̀. Èmi ń tèmi mọ́ wá ní ọmọ àbúrò àbọ́mọ ẹ̀gbọ́n tí mo mọ̀ pé iṣẹ́ tí ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ náà níbi société yìí, ọmọ yìí kò lè ṣe nǹkan kan lẹ́ẹ̀kọ́ mọ́ iṣẹ́ tá à ń ṣe, kò mọ̀ ọ́ ṣe, kò lè ṣiṣẹ́ náà. Àmọ́ sábà ìpójọ́ ọmọ ẹ̀gbọ́n mi, kí n wá pe ẹnì kejì mi tá a jọ dálé iṣẹ́ ńlẹ̀ tóun jẹ́ alábòjútó, kí n wá pè é pé hello, bọ́n ọmọ àǹtí mi àbí ọmọ àbúrò mi ó fẹ́ kójò sí ẹwà bẹ́ẹ̀ lọ́la, ìwọ mọ́ tu wò mọ́ tẹ̀ mọ́ ṣe interview kan fún, mọ́ bí ní nǹkan kan, kódà tẹ̀ mọ́ béèrè diploma tó wà lọ́dọ̀ ẹ̀, ìwọ gbà síbi iṣẹ́ kó mọ́ ṣiṣẹ́ lọ. Ní iṣẹ́ tó lófin, ní iṣẹ́ tó mọ̀ pé tá a mọ̀ pé ó lófin, tá a jọ gbófin kalẹ̀ nídìí ẹ̀, kí ìwọ kan jókòó ń pé sábà pé àjọ dá a lẹ̀ ni, kó wá lo ẹsẹ̀ gúngùn, kó wá ní ẹgbàá síbẹ̀, kẹ́ni tí wọ́n sì gbà síbẹ̀ yìí náà kó sì mọ̀ mọ̀ nǹkan kan nípa iṣẹ́ náà, kó kà máa jókòó ńbẹ̀, kó máa wéṣì owó olówó, kó máa wéṣì ẹ̀, kó máa wéṣì àsìkò, kó máa wéṣì iṣẹ́ tí ó máa jáde ńbẹ̀, kó máa ṣe àjàmbákú iṣẹ́. Eléyẹn ń jàǹbá odidi ìlú ni, ń jàǹbá odidi orílẹ̀-èdè ni. Kí Ọlọ́run dákun ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Owó ẹ̀yìn ní gbígbà tó owó ẹ̀yìn ní gbígbé kalẹ̀ a máa wá níbi pé ká wáṣẹ́ fún yàn. Wọ́n ka òfin níbi iṣẹ́ pé à ń wá òṣìṣẹ́ sí ilé iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ dáadáa ńlẹ̀, àmọ́ ẹni tí a fẹ́ gbà síbi iṣẹ́ yìí ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní diploma, ó gbọ́dọ̀ jẹ́ ẹni tó ní ìwé ẹ̀rí báyìí, tí ó ní tẹ̀kídìr, tí ó ní mọ̀nsíọ̀n báyìí lérí ẹ̀, ó kéré pin mọ̀nsíọ̀n kò gbọ́dọ̀ kọjá báyìí. Ọ̀rẹ́ wa ó wá ní ọmọ ẹ̀gbọ́n àbò náà àbúrò, lóòótọ́ ó ní diploma, àmọ́ mọ̀nsíọ̀n tẹ̀kídìr, mọ̀nsíọ̀n tí ń bẹ lérí diploma ẹ̀ mùtàdáníyà ni. Mọ̀nsíọ̀n náà mọ̀nsíọ̀n tó wálẹ̀ dòó ni, kìí ṣe mọ̀nsíọ̀n tó ní, kìí ṣe wọn kọ́ nǹkan gidi kan sẹ́rí diploma ẹ̀. Kẹ́ẹ́bẹ̀ ni wọ́n ṣe fún náà fi tì í jáde, kẹ́ẹ́bẹ̀ ni wọ́n fi taari ẹ̀ jáde kó níléèwé. Àbúrò bàbá àbẹ́gbọ́n bàbá rẹ̀ yóò wá kó máa pe ẹni tí ń gbàyàn síbi iṣẹ́ nì, kó máa sọ pé hello, ẹnìkan ń bọ̀ ń bẹ̀ láago 8 ọ̀la, bọ́ bá ti débẹ̀ yóò dárúkọ mi, bọ́ bá ti débẹ̀ ìwọ má wo diploma ẹ̀ rárá, má wo mọ̀nsíọ̀n tó wà létẹ̀ diploma ẹ̀, ìwọ sákòótò sí èyí sákò sábẹ́ kínní kẹgbà síbi iṣẹ́ kó mọ ṣiṣẹ́ lọ. Lẹ́ni tó já sí pé diploma ẹ̀ ó ti kọlu òfin pẹ̀lú òfin tí wọ́n gbé kalẹ̀ nílé iṣẹ́ níbi tẹ̀kídìr, níbi mọ̀nsíọ̀n tí ọlọ́gbọ́dọ̀ wà lérí diploma kò ní, ó sì wá pàṣẹ fẹ́ ẹni tó yẹ fi ṣe alábòjútó ilé iṣẹ́ ìpè kó mọ́ wò ó kó gbà síbẹ̀, ó ti ṣe jàǹbá. Èyí tí wọ́n náà ṣe ni ríṣùà ni, ó ti ṣe rọ́ọ̀ṣì ń bẹ̀, ìwọ ló kówó ẹ̀yìn kalẹ̀, ó kà gbowó kalẹ̀ ni, ẹnu àti tẹlifóònù ló fi ṣe owó ẹ̀yìn tiẹ̀. Ẹni tó wá pè náà tó jẹ́ alábòjútó ilé iṣẹ́ tóun lóun ń sá fún ẹ nítorí kó má bàa bàṣẹ tòun jẹ́, òun ni mùrùtáṣí, òun ló gbàjọgọ̀dì láyè, òun náà gbàjọgọ̀dì láyè ni. Gbégbà tóun náà gbà á ni òun náà ti lu òfin lọ́dọ̀ Ọlọ́run. Ibi Ọlọ́run yóò máa bá ìwọ tó ṣe ẹ̀ló ẹ̀ló ránṣẹ́, ibi Ọlọ́run yóò tún máa bá ẹni tó gba ẹ̀ló ẹ̀ló tó mú ọ̀rọ̀ rẹ tó mú un jẹ, ibi Ọlọ́run máa bá òun náà. Èmi kí mo wí, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló wí bẹ́ẹ̀. Nítorí kí ni pé bá a bá ti gba bẹ́ẹ̀ láyè, la bá lè gbarú ọmọ bẹ́ẹ̀ síbi iṣẹ́ pẹ̀lú òfin tá a gbé kalẹ̀ pé tẹ̀kídìr mọ̀nsíọ̀n báyìí ló gbọ́dọ̀ wà lórí diploma ẹni tá a bá fẹ́ gbà síbi iṣẹ́, ó sì gbọ́dọ̀ ti ní experience iye ọdún báyìí sẹ́yìn, ó gbọ́dọ̀ ti lọ ṣerú iṣẹ́ bẹ́ẹ̀ láwọn ibìkan rí, ó gbọ́dọ̀ ti mọ̀ nípa iṣẹ́ bẹ́ẹ̀ kó tó di pé àgbà síbi iṣẹ́. Tí ìwọ wá dà ń bìkan tó ṣe ẹ̀ló ẹ̀ló tó o fẹsẹ̀ pa gbogbo kinní wọ̀nyí rẹ, tó wá pe ẹnìkan tẹ́nitọ̀hún gbà tó ṣe é nì, ó ti ba ẹ̀tọ́ àwọn ẹnìkan jẹ́. Àwọn ẹni tó ní diploma tí mọ̀nsíọ̀n tí wọ́n jẹ́ mọ̀nsíọ̀n tó ga, Láwọn tó já sí pé àwọn gangan ní ilé iṣẹ́ ẹnì tó ní bùkátà sí, nígbà tí irú wọn ó bá débẹ̀, àyè ti kún, a ti gba, a ti kó ẹran sáyé èèyàn kéèyàn gangan tó dé, a sì tún lè yọ ọmọ. A wà sọ pé àyè ti há, àti rẹ́ nìkan síbẹ̀, lẹ́yìn tó já sí pé ní tá a ti gbà síbẹ̀ yìí kì í ṣe ní tó kájú òṣùwọ̀n, kò lè ṣiṣẹ́ náà. Àwọn ẹni tó ní dìplọ́mù tó lè ṣiṣẹ́ náà ló dé yìí. Àwọn owó yóò wá dẹni tí ó mọ̀ wá fẹsẹ̀ gbálẹ̀ káàkiri nínú ìlú, wọn ò wá ní ríṣẹ́ ṣe. Ta ló dá álẹ̀? Àríṣùwà ló dá álẹ̀, owó ẹ̀yìn ló dá álẹ̀. Owó ẹ̀yìn tó dá álẹ̀ kì í ṣe owó gangan ni, connaissance, ẹsẹ̀ gúngùn ló dá eléyìí nílẹ̀. Ẹni tó ṣe é àtẹni tí wọ́n ṣe é fún tóun náà gba àṣẹ tó ṣe é, àwọn méjèèjì ẹni ibi ni wọ́n níwájú Ọlọ́run o. Ọlọ́run bá ṣe ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa. Tó àwọn ọ̀nà wo ni ríṣùwà máa ń gbà wá? Àwọn kí ni fọ́tò tí ríṣùwà máa ń gbé wá? Alákọ̀ọ́kọ́, àwọn èèyàn máa sanwó orí, àwọn máa sanwó ẹ̀yìn nítorí kéèyàn lè ríṣẹ́ ìjọba tó yanrantí, téèyàn gba owó ńbẹ̀ títí téèyàn fi retraité. Àwọn èèyàn sanwó ẹ̀yìn nítorí ẹ̀. Ó dé ní. Bákan náà, àwọn ẹlòmíì máa sanwó ẹ̀yìn lè tẹ́ríkìá nítorí pé kí wọ́n fi gbé àwọn ga, tàbí kí wọ́n fi gbé e sípò tó ga. Ó ti wà nílé iṣẹ́ náà o. Wọ́n wá sọ pé bọ́n títí ijọ́ mélòó kan nísìn, àwọn ẹni tí wọ́n ti ní experience báyìí rí kó tó di pé wọ́n délé iṣẹ́ yìí, àwọn láṣẹ tẹ́ríkíà fún, láṣàgbéga fún. Ẹ̀bọ̀ ipò tí wọ́n yóò ga díẹ̀, owó oṣù wọn náà yóò tún ga díẹ̀ tẹ̀lé wọn. Ó bá jẹ́ bẹ́ẹ̀ gbà náà, yóò wá lọ rí ẹni tó fẹ́ gbé kinní nì jáde, yóò wá gírísẹ́ owó fún. Ajá sí pé a máa gírísẹ́ owó fún ẹni tó fẹ́ ṣàgbéga fún ni níbi iṣẹ́. Bẹ́ẹ̀ sì ni a sì tí ì lẹ́tọ̀ọ́ sí pé kí wọ́n ṣàgbéga fún wa níbi iṣẹ́ nì. A wà tọrọ, a wà fi owó fi tọrọ rẹ̀, wọ́n wà ṣe àtẹni tó ṣe àtàwa náà ta tọrọ rẹ̀. À ń tí ń kọ̀wé sí ìbínú Ọlọ́run o. Bákan náà, dáfún rishwati lin naqli min makan ila makan. Ìyẹn a máa ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn ilé iṣẹ́ lóríṣiríṣi síra wọn. Ilé iṣẹ́ tí wọ́n dá, ẹlòmíì á dá ilé iṣẹ́ kan sí ibi tá a wà yìí, àtúndá mi síbòmíì, àtúndá mi síbòmíì, àtúndá mi síbòmíì. Àbí bẹ́ẹ̀ kọ́, ìyẹn náà tún máa ṣẹlẹ̀ nínú iṣẹ́ ìjọba lára àwọn maître, lára àwọn professeur, a máa ṣẹlẹ̀ láàrin wọn. Òun ní pé ẹlòmíì á máa lọ náwó fẹ́ni tó mọ̀ yìí pé ó lè gbé òun kó nípò kan lọ ipò kan. Ẹlòmíì á máa lọ ṣiṣẹ́ lé àrọ́kọ, ìjọba fi ránṣẹ́ sàrọ́kọ kan pé máa lọ ṣiṣẹ́ ńbẹ̀. Òun wà rí wípé ibi tóun ń ṣiṣẹ́ yìí ara ní òun. Yóò máa lọ bá ẹni tó mọ̀ yìí jẹ́ tó jẹ́ aṣojú ìjọba tí máa gbé àwọn mẹ́tìrì kó láyè kan lọ àyè kan. Àwa lọ gírísẹ́ nǹkan fún pé, "Ẹ dákun, ara ni mímí tó mọ̀ wá o. Bí ó bá ti ṣe kíní kan, ẹ dákun, ẹ yí mi kó, ẹ gbé mi kó lóko, ẹ gbé mi wá àárín ìlú, ẹ gbé mi kó ní village, ẹ gbé mi wá ville, ibi tí wọ́n, ẹ gbé mi kó ní nord, ẹ gbé mi wá sud, ẹ gbé mi kó ní kíní kan." Bẹ́ẹ̀ sì ni kì í ṣe pé ó ṣiṣẹ́ débẹ̀, owó ló lọ fi rìn ín. Àyè bẹ́ẹ̀ sì ni àwọn ẹnìkan sì ti ń bẹ́ńbẹ̀ látijọ́ tó ti pẹ́, táwọn ti ṣe ọdún tó yẹ kí wọ́n ṣe kí ìjọba fi gbé wọn kó ní village, kó gbé wọn wá àárín ìlú. Àmọ́ sábà pé aláwọn ìwọ̀n òmèèyàn kan, àbí bẹ́ẹ̀ kan wọ́n mọ̀yàn, kò sówó lọ́dọ̀ wọn. Àwọn wà ṣiṣẹ́ tí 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 àwọn fi retraité sínú oko ńbẹ̀. Ẹni tó yẹ kó gbé bẹ̀ fi lọ di ọdún bíi mélòó kan, òun wà fi owó yóò fi wá rìn lọ́dọ̀ àwọn aṣojú ìjọba tí mọ́ ṣe àyípadà ipò fún ni, wọ́n wá yí i padà. Ẹ̀rí nísìn, ẹni tó yẹ kó pẹ́ díẹ̀ ní village yóò wá di ẹni tí wọ́n sáré gbé wá ville. Ẹni tó wá yẹ kí gbogbo ẹ̀ wọ́n dà, wọ́n jòjú ẹ̀rù mọ́ra wọn. Àwòdá fún ìríṣọ́ tí min ajli al-husuli ala ijazati ghairi nizamiyya àbí ala shahadatin. Ẹlòmíì a máa lọ náwó ẹ̀yìn fáwọn ẹni tí wọ́n máa ń bá ní gbé irú àwọn onípẹ̀mí lápèjúwe. Àwọn tí ń jẹ́ akọ́ni ní mọ́tò wíwà. Àwọn ẹlòmíì a máa lọ bá wọn ní bòńkẹ́lẹ́ nú ilé láì múvòrán, láì gba ìdánilẹ́kọ̀ọ́ lọ́dọ̀ lọ́yìn ilé iṣẹ́ tí máa ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ mọ́tò wíwà fún ni.
Wọ́n wà lọ bá wọn tí ń tẹ kíní nì jáde. Gbà iyekíye tẹ́ bá fẹ́ gbà máa gbé fún yín. Àwọn náà wọ́n wà torí owó tí wọ́n fẹ́ gbà tó ju owó tí wọ́n fi ń ṣe kíní nì lọ. Àwọn náà wọ́n wà sáré tare pẹ̀mí fún. Òun náà yóò wà do ní pẹ̀mí láì lọ ṣe ìdánwò láti ní pẹ̀mí lọ́wọ́. Láì tẹ̀bi tí wọ́n ti ń ṣe ìdánwò pẹ̀mí. Òun náà yóò wà dẹni tí ó ní pẹ̀mí lápò, yóò máa rù káàkiri. Yóò máa wá kọlu òfin ìrìnnà káàkiri. Kò wá ní mọ̀ yìí pé bàbá rí nǹkan báyìí níbi báyìí, nǹkan báyìí ní sọ, bàbá rí nǹkan báyìí létí ọ̀nà báyìí, nǹkan báyìí ní sọ, kò wá ní mọ̀ kan bẹ́ẹ̀. Báwọn ìjọ bí àwọn ọlọ́pàá ọba dọ́dọ̀ rẹ̀ pé kí ló ṣẹlẹ̀ sí wọ, pẹ̀mí ẹ̀dà, yóò sì yọ pẹ̀mí jáde. Kí ló dá alẹ̀? Òun náà ní ríṣùà, owó ẹ̀yìn tó kó fún àwọn ẹni tí ń bẹ ń díẹ̀ láì lẹ́tọ̀ọ́, táwọn náà sì tẹ̀ jáde fún. Òun tó kówó jáde àtàwọn tó gbà tán gbowó ní tán tẹ pẹ̀mí jáde fún, gbogbo wọn pápátá ẹni tí ó kọ̀wé sí ìbínú Ọlọ́run ní gbogbo wọn. Nínú ọ̀nà tí owó ẹ̀yìn gbígbà títún fi máa ń ṣẹlẹ̀, òun náà ni ìtọ́wù asọ́líbí hadiyatan li ustazihi. Ọmọ akẹ́kọ̀ọ́, élève, ọmọ akẹ́kọ̀ọ́ tó lọ ìdánwò, ọmọ akẹ́kọ̀ọ́ tó wà ní kíláàsì pẹ̀lú mẹ́tìrì ẹ̀, ó ṣèdánwò tán, ó mọ̀ yí pé ọ̀sẹ̀ tí ń bọ̀ ní mẹ́tìrì ó bẹ̀rẹ̀ sí kọrí efe yìí, yóò wá mú, yóò wá lọ kó ẹ̀bùn bàǹtàbàǹtà, ó lè ṣe àǹbáláàjì, ó lè raṣọ, gbogbo tó wá wù tó mọ̀ yí pé òun lè ṣe, òun lè ṣe kàdó fún mẹ́tìrì, yóò wá gbé e lọ fún. Min ajili injahihi fil imtihan. Bẹ́ẹ̀ bá wọnú ọkàn rẹ̀, yóò máa sọ fún mẹ́tìrì pé dákun, èmi náà mọ̀ pé mo gbé gbági dáadáa, àmọ́ ẹnu kì í jẹ kójúmọ́ tì. Maître, professeur, mo gbé gbági o, èmi náà mọ̀ pé mo ń nǹkan kankan, àmọ́ n tí mò ń gbé wáyìí, mò ń gbé wá torí kẹ́ bá lè páàsì mi ni. Ẹ̀rí pé owó ẹ̀yìn nìyẹn. Ọmọ 11 tó gbé, ọmọ akẹ́kọ̀ọ́ tó ṣèdánwò tán tó gbé owó wá fún maître tó fẹ́ kọrí efe yìí tí ń sọ pé kó páàsì tòun, ọmọ akẹ́kọ̀ọ́ ni ó ti kọ lẹ́tà sí ìbínú Ọlọ́run. Maître àti professeur tó gba owó ní lọ́dọ̀ ẹ̀, tóun náà wá bẹ̀rẹ̀ sí wo ìpé bọ́n kí ni kí n fún ẹ̀, wo ni kí n fún un nísìnyí o, tó bẹ̀rẹ̀ sí rorí wò, tí bẹ̀rẹ̀ sí ro pé báwo ni màá ṣe gbà o, báwo ni màá ṣe gbà o, òun náà ó ti lùgbàdì Ọlọ́run. Bákan náà, ríṣùà ní gbígbà, ìdájọ́ ríṣùà, ìdájọ́ ríṣùà, owó ẹ̀yìn ní gbígbà àtowó ẹ̀yìn ní sísan, Ìsìlámù kọ̀ tán pátápátá porogodo. Ànábì wa Muhammad kátólà kúmọ̀lẹ́bà ọkọ̀, Alukurani kọ̀ sísan rẹ̀, Kùránì kọ̀ gbígbà rẹ̀, Kùránì kọ̀. Ànábì wa Muhammad sallallahu alaihi wasallam ó kọ̀ sísan rẹ̀ àti gbígbà rẹ̀, ó kọ̀. Kódà ẹni tí ń ṣe òǹgbífọ̀ tó wà láàrin wọn tí ń gbà tí ń gbé fẹ́nìkejì, iṣẹ́ burúkú ni Ìsìlámù ní í ṣe. Àmọ́ àkókò kan ń bẹ tó já sí pé bẹ́ẹ̀ bá sanwó, téèyàn bá sanwó ẹ̀yìn ọ̀tọ̀, òun ní pé tó bá rí i pé o nẹ́tọ̀ kan ń bì kan, lápèjúwe ká sọ pé ó tajà sí ilé iṣẹ́ kan, ẹ pọ̀ tẹ́jọ́ tajà bọ̀n wọ́n sà lọ́dọ̀ yìí láwìn, ẹ wá padà gbọ́ pé wọ́n ti ń sanwó kálukú fún kó wá. Ọ wá ń béèrè pé wọ́n ò wá pè wọ́n kí wọ́n sanwó, wọn kí wọ́n sanwó tiẹ̀ fún ẹ. Wàdà kí ni ń ṣẹlẹ̀ gan? Wọ́n ní ha, àwọn lọ kunlẹ̀ lọ́dà ni, gbogbo àwọn tí wọ́n ti sanwó fún ni wọ́n lọ kun ọ̀gá ilé iṣẹ́, dìrẹ́tẹ̀ ilé iṣẹ́ ni wọ́n ń lọ kùn lọ́dà, àbí wọ́n ń bá a ṣe àdéhùn yìí pé báwọn bá ti gbà á nísìnyí o, báwọn bá ti gbà á nísìnyí, àwọn ò gírísẹ̀ tiẹ̀ fún ló torí ẹ̀ ló fi ṣe kí ni ni owó fi ń sábà jáde fún gbogbo àwọn tí ń gbowó. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ ni, àìsanwó ẹ̀yìn ni ní ń jẹ́ kí ẹ̀tọ́ tiẹ̀ náà ráre ni. Bọ́ bá san án láti lè fi gba ẹ̀tọ́ rẹ̀ tọ́ka síbẹ̀ bá a láìfín. Àwọn àfáà sọ bẹ́ẹ̀, kí Ọlọ́run dákun ṣe gbàdúrà wa. Ọlọ́lá hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Èyí tí a gbọ́ yìí, kí Ọlọ́run dákun ṣe lágbọ́mọ fún wa. Àwa náà tí a wí, kí Ọlọ́run dákun ṣe láwìmọ́ fún wa. Àtònílé wa, àtàlejò wa, kí Ọlọ́run dákun jẹ́ á pẹ́ láyé, ká pẹ́ láyé dáadáa.
La hawla wala quwwata illa billah. Iléeṣẹ́ yìí má jẹ́ ó bàjẹ́. Gbogbo àwọn tẹkinísíyẹn tí ń bẹ níléeṣẹ́ náà àti gbogbo àwọn oníkámẹ́rà tí ń bẹ níléeṣẹ́ yìí, Ọlọ́run dákun má jẹ́ kí wọ́n ṣàbámà burúkú láyé wọn. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi ajma'in. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.